Ladies and gentlemen, we have arrived. We have gotten to that point that we have been waiting to get to. I'm sure most of you, till today, you've not seen, you've not heard the exact that happened from the show down to Mohbad's house and the eventual demise of Mohbad. You must have heard several stories here and there. What exactly is this thing that happened? How did it happen? What is it that they were arguing about? What exactly is this thing? There is a new update that has dropped. The previous update was that Mohbad and Wunmi had argument on Canada, Canada visa, DNA, Canada visa. Who is the father of this child? There is more. There is more. There is more. In fact, Mohbad was prepared. Maybe all this while, Mohbad was kind of dally dinging. He wasn't really too sure if he should move. Maybe he was under a spell, or he has been told, these guys, they go to consult. They go to consult about their steps and life. Maybe he had been told, there is something about Wunmi. Most times they will tell you that those girls that are Ogbanje Emere, girls that have familiar spirit, particularly those ones connected to the sea, river, water body, they have this, they have that, oh, this and that. They do tell you, but they don't tell you in totality that this same group of people can destroy your life. Meaning, if you are to have, like, for example, 1 billion opportunities or $1 billion, euro, naira, yen, rand, depending on the currency that you spend in your country, you might have 1,000 of it. Because you don't know you have a billion to get in life, you feel content and you feel and also believe that this person, this woman, is the one that is bringing this good luck. Actually, they are there to stifle that good luck. They are there to monitor that good luck. They are there to feed you drops of that good luck. And you'll be made to believe that they are the ones opening that door. But if these women are not in your life, maybe at a particular period, you might be having it a bit difficult. But if you persevere, you will realize that you don't need them in your life and that they have nothing to offer you. But unfortunately for Mohbad, there are certain steps he should have taken that he didn't take. I've always said it that this often happens to people even without being bewitched. You just don't know what to do. Should I move away or not? Still on justice for Mohbad, I want you to pay attention to this one from the beginning of it to the end. What you're about to hear is explosive. I mean, when I heard it, when I saw it, I said to myself, OMG.
Christ. Ah! Àbájọ náà tó ọ̀rẹ́ yàn wò wọ́n mọ́. Àbájọ náà tó ọ̀rẹ́ yàn believe nù wọ́n mọ́ because wọn lóòótọ́. Wọ́n wá béèrè lọ́wọ́ Wùnmí, olórí burúkú apọkọjáyé. Mo ń bọ̀. Wọ́n sọ pé no, wọ́n béèrè lọ́wọ́ Wùnmí. Sorry, wọ́n béèrè lọ́wọ́ Spending. Ṣé ń gbọ́ mi? Mo ń bọ̀. Wọ́n sọ pé mi tẹ̀ mọ̀ kan tó mú judge yẹn tó béèrè question yẹn. Mo ń bọ̀. Mo ń bọ̀ o, ẹ hold on. Wọ́n béèrè lọ́wọ́ Spending. Wọ́n sọ pé ṣé Wùnmí máa ń fún Mohbad lóúnjẹ jẹ? Wọ́n ní ṣé ó máa ń se oúnjẹ fún Mohbad? Ṣé ń gbọ́? Spending sọ pé kò kì í ṣe oúnjẹ fún Mohbad. Ó lóun ò rí kó ṣe oúnjẹ fún Mohbad rí. Ó sọ pé àdúrà ló máa ń ṣe oúnjẹ fún Mohbad. Ẹ jọ, kí láǹfààní wípé a fẹ́yàwó sílé tí ò lè sóúnjẹ fọ́kọ? Kò lè sóúnjẹ. Ó kúndùn òbòjú kó dáná fọ́kọ lọ. Mo sọ fún yín, gbogbo eight types of abuse ló fi abuse ọmọ yẹn kó tó kú. Physical abuse, Spending sọ níbẹ̀. Spending sọ pé ojoojúmọ́ ló máa ń bàjà, ó máa lock aṣọ ọmọ lọ́rùn. Ó nígbà tó ń bọ̀ láti show, ṣé ń gbọ́ mi? Ó ní ó ju ọmọ sílẹ̀ ìgbà tó ń fọ́ gíláàsì sínú mọ́tò. Ó ní ó ju ọmọ sílẹ̀. Olórí burúkú tó ń sunkún ọmọ sìn alẹ́ òní ṣoríire. Bó ṣe dẹ́mi Mohbad légbodò, wọ́n á dá ẹ̀mí ẹ̀ légbodò bẹ́ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn sọ pé òun gbọ́ tọ́jọ́ Girlfriend Mohbad tó wà ní London. Ṣe rántí pé mo sọ fún yín pé, ṣe ń gbọ́, ṣe rántí pé mo sọ fún yín pé Mohbad sa ó transfer owó, ó pe Dàróṣà pé kó transfer owó sí lady kan ní Birmingham? Ṣe rántí? Spending confirm pé òun ń gbọ́ tán argue nípa girlfriend yẹn. Ẹ bá mi dìyẹn mú.
Are you listening? Are you listening to this?
Náà gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí lẹ́nìí, tẹ́ bá ti rí obìnrin tó ń ṣọ́ yín lọ́wọ́ lẹ́sẹ̀, ta ló ń tẹ̀lé yẹn, ta ló ń fẹ́ yẹn, ó tún ti lọ bọ́mọ yẹn.
That Mohbad had something else. Like and share, guys. Tap on the subscribe button, turn on the notification bell, smash on that subscribe button.
Ẹ lọ wo obìnrin yẹn dáadáa, ó ń dóko mọ́kọ lára ni.
Mega Media Hub.
Obìnrin tí ò ṣe ṣìnà, kí ló kàn mí kan pẹ̀sìn màtá o. Ọkùnrin ò bá lọ kó má dé, ọkàn mi balẹ̀ because mo mọ̀ pé nǹkan tí n bá ṣe ni màmá rò séyàn. Nǹkan tí Wùnmí ń ṣe ló fi ń accuse, ìtorí ẹ̀ ni ló ṣe ń bá Mohbad jà nínú mọ́tò ńjọ́ yẹn. Spending sọ pé ó lock aṣọ mọ́ Mohbad lọ́rùn ni. Ó wá ń sọ fún Mohbad pé òun máa báyé Mohbad jẹ́, báyé Little Kesh ṣe bàjẹ́. Ó ní ṣó mọ̀ ẹ́ pé obìnrin ló báyé Little Kesh jẹ́, àbí Little Frosh, sorry, Little Frosh. Ó ní ṣó mọ̀ ẹ́ pé obìnrin ló báyé Little Frosh jẹ́? Ó wá lọ aṣọ mọ́ lọ́rùn tó fẹ́ strangle ẹ̀ to death. So inú mọ́tò yẹn ni ègún yẹn ti ń gùn kó pa Mohbad, just because pé ó gbọ́ ọ̀rọ̀ Canada, ó dẹ̀ gbọ́rọ̀ girlfriend. Ṣé ń gbọ́ mi? Now, ọmọ yìí, wọ́n wá sọ pé kò sí oúnjẹ kankan, kò kí ń sí oúnjẹ rárá fún Mohbad. Gbogbo eight stages of abuse ló fi abuse Mohbad kó tó kú.
Exactly. So sad. That is exactly.
Physical abuse, domestic violence or abuse, ṣé ń gbọ́ mi? Sexual abuse. Ó fòbò dún, òbò yẹn ló wá gbé lọ fún ọba Lẹ́kí, ló pín kiri federation, òbò federation. Ṣé ń gbọ́? Psychological and emotional abuse. Òun lẹ ṣe máa ń rí Mohbad tí Kàrímọ́ sọ pé Mohbad ti ń ya wèrè. Mohbad ò déédéé máa ṣe bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan tí Wùnmí fi ń jẹ́ níyà nínú ilé ló ṣe affect ẹ̀ psychologically. Ṣé ń gbọ́ mi? Financial or material abuse.
Financially.
Financial abuse yẹn ni pé Mohbad ò ní account.
He was abused, was taken advantage of.
Ọwọ́ Wùnmí, ọwọ́ ìyá Wùnmí àtọwọ́ àbúrò ìyá Wùnmí, ibẹ̀ lówó wọn ń wọ̀. Naira Marley ló ṣẹ̀ṣẹ̀ pé bàbá pé ọmọ yín dàgbà tó ìkó ní account. Account ìyá Wùnmí àtàbúrò ìyá Wùnmí ni máa ń sanwó sí. Kí ló dé tọmọ yín ò ní account? Ìyẹn ló ń jẹ́ financial or financial abuse. Material abuse wá ni pé gbogbo nǹkan ìní Mohbad tí Mohbad rà tó fi sí káwọ́ ìyá Mohbad, ìyá Wùnmí, wọ́n ti gbẹ́sẹ̀ lé, wọ́n ní kò ní nǹkan kan lọ́wọ́ àwọn. Another one ni èyí tí ó jẹ́ pé Mohbad kú, Wùnmí sáré pe lọ́ọ̀yà tó mú ọwọ́ Mohbad tó fi ń sign, tó sọ pé thumbprint ni Mohbad máa fi ń sign. Ọmọ tó dàgbà tó yẹn, tó kàwé, àwa máa thumbprint láì ṣe pé tí ò ní capacity. Ìyẹn ni material abuse. Modern slavery, òun ni pé Mohbad lọ ṣiṣẹ́, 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 owó tó jẹ́ kókó wálé kó ná, òun ń ṣiṣẹ́. Wùnmí àti ìyá ẹ̀ àtàbúrò ìyá ẹ̀, àwọn ló ń náwó yẹn. Ìyẹn ni modern slavery. Discriminatory abuse. Discriminatory abuse ni pé wọ́n discriminate.
Are you guys listening? Are you listening to this?
Ibi tó dẹ̀ discriminate ni pé ẹ I like bàbá Mohbad, I like ìyá Mohbad.
Are you listening?
Bàbá Mohbad gbé placenta, bàbá Mohbad gbọ́mọ ilẹ̀ wálé, ìyá Mohbad ló dá. That is discriminatory abuse. Organization or institutional abuse. Organization abuse ni pé ó ṣẹlẹ̀ nínú ilé, inú ilé yẹn ló ti ń abuse ọmọ yẹn back to back lójoojúmọ́. Àbàjá, a lọ aṣọ ọmọ lọ́rùn, a lọ sótẹ́ẹ̀l. Ṣé ń gbọ́ mi? Now, ó wá béèrè lọ́wọ́ Spending. Spending ló wá ń rojọ́ lọ. Wọ́n ní báwo lọ́wọ́ tán fi gbá window? Spending ní kò sí nǹkan kan. Ó lọ́wọ́ tó fi gbá window yọ ẹ̀jẹ̀. Ó ní even scratch lọ́wọ́ tó fi gbá window. Meanwhile, Wùmí lọ send ọwọ́ kan sí Gistlover.
Are you listening to that? So what exactly is this thing that produced that amount of what Mohbad father saw?
Tẹ́ bá lọ wo show tí Mohbad lọ last kó tó kú, egbò yẹn ti wà lọ́wọ́ Mohbad, but egbò yẹn ni Wùnmí ya fọ́tò ẹ̀ tó send sí nọ́ọ̀sì pé ó fẹ́ wá treat. Egbò yẹn ni Wùnmí ya fọ́tò ẹ̀ tó send sí Gistlover. But Spending jẹ́ kó yé wa pé little scratch ní nǹkan tó ṣe Mohbad pẹ̀lú ọwọ́ tó fi gbá glass, ipe kò ẹ̀jẹ̀ kẹ́, ó ní slight ẹ̀jẹ̀ ló yọ. Ẹ bá mi dìyẹn mú. Spending nígbà táwọn wá dé roundabout Orchid àbí Orchid, mi mọ́ bẹ́ẹ̀ ṣe ń pè roundabout ilé Mohbad, ó ní Wùnmí fẹ́ bọ́lẹ̀, Ó lóun fẹ́ máa lọ sọ́tẹ́ẹ̀lì. Ṣe mọ̀ pé bàbá náà ti sọ, wọ́n ní ọjọ́ mẹ́ta mẹ́ta ló máa ń lọ sọ́tẹ́ẹ̀lì. Kí ló lọ ń ṣe lọ́tẹ́ẹ̀lì? Ẹ sọ fún mi, kí ló lọ ń ṣe lọ́tẹ́ẹ̀lì? Wọ́n ló fẹ́ bọ́lẹ̀. Ìwọ tó sọ pọ́kọ ẹ ó ti fọwọ́ gbá ọwọ́ ẹ̀ ń yẹ̀jẹ̀, ó wá dé junction lé, ó fẹ́ lọ sọ́tẹ́ẹ̀lì. Kí ló fẹ́ lọ ṣe lọ́tẹ́ẹ̀lì? Ṣó fẹ́ lọ gbàjọ ni, àbò fẹ́ lọ bá wọn fọ ọṣọ ni, àbò fẹ́ lọ bá wọn fọlẹ̀ ni? Ẹ bá mi dìyẹn mú. Now, ó ṣàwá eventually délé.
Big question. Big question. This is an eye opener.
Wọ́n wá bí Spending pé ìgbà wo lórí Mohbad last? Ó ní alẹ́ ìjọ yẹn pé ó níbo ló wà? Ó ní ìsàlẹ̀ ni òun wà. Ó ní Mohbad wà lókè. Ó ládùúrà àti Wùnmí ló wà lókè pẹ̀lú ẹ̀. Ó ní nǹkan tóun rí mọ́ nìyẹn, kóun tó fún wọn ní nọ́mbà doctor láàárọ̀, nọ́mbà nurse. Now, ibi tí mo fẹ́ emphasize sí nìyí. Ṣé gbogbo yín rántí pé ìyá Mohbad ń tẹnu mọ́ pé bàbá Mohbad ló pa o, bàbá Mohbad ò kò tí ì kú o? Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ fún yín. Ṣe rí kú Mohbad, ó wà láàrin Àdúrà àti Wùnmí àti any other person. Ikú Mohbad ó wà láàrin Àdúrà àti Wùnmí àti any other person. Ṣe rántí pé gbà tí Àdúrà lọ sí coroner inquest, bó ṣe fẹ́ sọ̀rọ̀, ìyá Mohbad pè síta, wọ́n ní ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún. Ṣé gbogbo yín rántí? Ó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún wọn, ló bẹ̀rẹ̀ sí ní ké. Kí ló ń ké fún? Òun ti lose Mohbad. Ṣé wàá pé kò ní fẹ́ jẹ́ k'Àdúrà lọ tako, kó lọ tako Wùnmí àbí kó rojọ́ mọ́ra ẹ̀ lẹ́sẹ̀? Ó sọ pé òun ti lose Mohbad, ṣó ti fẹ́ kó òun lose òun náà ni? Tó fi sọ pé Àdúrà padà sínú coroner inquest níjọ́ yẹn, ó sọ pé ebi ń pa òun, òun ò lè sọ̀rọ̀ mọ́. Ṣé gbogbo yín rántí? Mò ń sọ fún yín for free sin. Spending jẹ́ kó yé wa pé kò ń ṣe ẹ̀jẹ̀ gíláàsì ló wà nù duvet. Ẹ bá wa bí Wùnmí apọkọjayé àjẹ́ orí ìta, báwo lẹ̀jẹ̀ ṣe dénú duvet? Báwo lòun àtàdúrà ṣe pa Mohbad? Èmi náà ń sọ, èmi náà ń sọ, kò lè jọ́mú tí Mohbad jù sílẹ̀ ní Blessing àti Àdúrà mu kọ́dẹ̀ máa tako bàbá wọn bẹ́ẹ̀ yẹn. Èmi náà sọ, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń jẹ́ kú mólú àfi tí kú bá mólú lé wọn lọ. Èmi náà ń sọ, kò lè jẹ́ pé kú ikú tó natural lọmọ yẹn kú, káwọn olórí burúkú láwọn ń ṣe birthday. Bad day lẹ́ ń ṣe tẹ́lẹ̀, ṣe birthday, ẹ ṣe bad day. Mo wá bí gbogbo ẹ̀yin tẹ́ ń support Mohbad lẹ́ni, tẹ́ ń support Wùnmí, ṣó lè jẹ́ Mohbad ló kú? Sorry, ṣó lè jẹ́ Wùnmí ló kú? Gbogbo ẹ̀yin olórí burúkú yìí lẹ́ bàbá ṣe women fighting for women. Mohbad ló pa o. Ṣé Wùnmí lè kú kí Mohbad máa ṣe party after 7 months? Ipe Wùnmí kú gan, Mohbad ló máa tì mọ́lé. Ẹ wo sitting senator tọmọ ẹ kú ní time tí Mohbad kú yẹn náà. Bàbá yẹn ò sí lé. The fact pé bàbá yẹn ò sí lé, Wùnmí tún wà lé pẹ̀lú Mohbad tó kú o. The fact pé bàbá yẹn ò sí lé ìgbà tán lọ pàyàwó ẹ̀ mọ́nulé, ibi iṣẹ́ ni bọ̀bọ́ yẹn wà. Ibi iṣẹ́ ló ti ní kó lọ arrest bọ̀bọ́ yẹn, wọ́n ti bọ̀bọ́ yẹn mọ́lé because Muslim làwọn senator yẹn. Wọ́n sin ọmọ yẹn lẹ́yìn ọkọ ẹ̀ ni. Ọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ bímọ fún ọkọ ẹ̀. Ṣé ó lè jẹ́ Wùnmí ló kú sẹ́ẹ̀ tí Mohbad bá ṣe birthday? Gbogbo yín lẹ́bàá ah, wọ́n máa mú ni wọ́n lòun ló pa á. Ṣùgbọ́n torí pé ọba Lẹ́kí ó ń jẹ́wọ́ agbára ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, Wùnmí rìn freely, ó tún wá ní effrontery, ó wá ń ṣe birthday. Kí ló ń dùnnú olórí burúkú wa àtìyá Mohbad tẹ̀ ń ṣe birthday? Kí ló ń dùnnú yín? Ṣé tí òkú Mohbad tó wà lẹ́lẹ̀ tán tí ì sin ni, àbí ti pé à ń wá justice, àwa tá a mọ̀ yín rí, tá a ń fi ẹ̀dùn ọkàn tá a fi ń wọ̀n, tá a fi ń wá justice?
Ladies and gentlemen, we are here. We are here. We've gotten to that point, and I'm sure that Wunmi knows that there is no way out of this one. There is no hiding place, no escape. It's not possible. It is not possible. How can she expect that we will remain quiet and silent? How does she expect this to happen? Let us revisit some of these points that have been raised. Wunmi wanted to come down from the SUV after they left the show. The reason behind it is because of the talk that she's not willing to carry on with Mohbad. She's not willing to carry it on. They had two issues to deal with. One, Mohbad challenged Wunmi Upon realizing, apart from previous issues between both of them, issues bordering on infidelity, Mohbad asked Wunmi a simple question. Who is the father of this child? For a long time, Mohbad had been suspicious of this. In his lifetime, he wanted to find out about it, but he could not proceed upon getting these details. He couldn't proceed. He could not find out about it. It was difficult for him to get updates on it. Not because he did not have access to laboratories where it could be done, but his own father had said, okay, calm down on this matter. It was this calm down, calm down. Before they will finish the calming down, Mohbad expired. Now, there is this talk that Mohbad's father said on one of these popular platforms where he said that Mohbad had given Liam to him to carry. And he felt within himself, okay, since my son is now calm about the paternity of this child, because he himself, he just could not lay his fingers on why Wunmi would do this. If a woman is promiscuous, and you know that now it's time for me to get pregnant for my husband or partner, I'm kind of thinking that a right thinking, sensible woman will not go around having some session with different, isn't it? At least she will couple herself and package herself, isn't it? But unfortunately, Wunmi is someone who has no understanding of these things. She's collecting, she's receiving, she's purchasing, she's transforming. This later troubled Mohbad's father, and he said, no, hold on a second. There are certain things that my son wanted, and now that this is the way it is, I think we should begin to talk about DNA so that we can get full update on paternity, because my son already said this child is not his. It was so bad that Mohbad was not around or available to get the, I mean, they did not give to Mohbad the placenta. Why? Wunmi chose to give birth in a tribal medical center where such will not be requested, meaning they won't need to register the birth of that child there. The government will not be aware of it. And these things are terrible things. So she did it so that the rituals that needs to be done will be done. That is it. The rituals that needs to be done will be done. So if placenta was not handed over to Mohbad and Wunmi's family took care of it, the question is who came to take the placenta? Definitely the father of the child came to take the placenta. Also, Mohbad's spiritualist told us back then that Mohbad had told him about this, and that Wunmi refused to give to him a copy of the scan, pregnancy scan. And when he questioned Wunmi, Wunmi said, the child is not yours. Now, Mohbad wasn't sure within himself, 100%. Is this child mine? Does this nonsense girl want to take my child to someone else? Who is the father of this child? So it's a troubling, tumultuous thought within him. He wanted to get to the root of it. He wanted to know what and what, why, who is involved in this thing, what is this and that. This was what was bothering him, not until they went for their Canadian thing and hell broke loose. The truth finally got revealed. You know, when you apply for visa, in some embassies will request, if you're taking a minor along, they want to request for DNA to ascertain if that child belongs to you or not. You see? They will want to ascertain that that child belongs to you. Very important. So Mohbad got to know, and Wunmi probably also raised this our own kind of defense, like, hey, who is that girl in the UK that you met? Who is that girl that you are dating in the UK? Who is this? Who is that? So she started throwing her tantrums like, okay, I heard that there is a girl too in the UK. So who is the girl? I'm going with you to the show. And you know, she started like chingumming him while Mohbad too was challenging her. They've had this issue of infidelity for a long time. Not something that is happening just now. It has been there for a long time. Unfortunately, Mohbad is no more. Mohbad is not here. Mohbad is not here. That's the problem. If Mohbad was alive and this issue is being dragged, if we were dragging paternity, it would have been a better thing.
But Mohbad is not here. Mohbad is not alive. Mohbad is gone. Like 000. He's gone. And we are here talking about paternity. That should not even be something to talk about. I mean, Wunmi should have been very swift and quick about it. Like, okay, let me get paternity done. If she had realized that this was going to be this way, maybe she thought, like, as usual, no one is going to talk about it. No one is going to question me. Nobody listens to Mohbad. Who is Mohbad? Upcoming music artist. But the way Mohbad got limelight after his demise, the way Mohbad got traction after his demise, the way Mohbad got popularity, fame after his demise, shocked Wunmi. It shocked Wunmi because for them, they felt like, hey, we will just match this thing under the ground. That's it. We will just match this under the ground. We will match it under the ground, end it there, finish it, close it, and that's the thing. We will inherit him. You think he's smart, rubbish man, this and that. But they did not know that the God that judgeth equally is alive, particularly with someone that is said to have a covenant, or let not even a covenant, a call upon him. He's not just going to just go like that. It's not possible. He's not going to R.I.P. He's not going to die like an ordinary person. If you have a covenant on you, if you have a call on you, if there is something on you, you can't die like that. The world will shake because of you. There will be thunder everywhere. So the best is not to even buy at all. The best is for you not to even buy at all. That's the truth. That's the truth. The best of it is that you should not even R.I.P. Don't allow them to R.I.P. you. Don't R.I.P. Stand your ground firm, strong, resilient. If Mohbad knew, and this is a lesson, I keep repeating it every time analysis are done about these things. I keep repeating it. Guard yourself with everything that you have, because there is only one life. Only one life. Guard yourself. Guard yourself. Don't be ashamed to tell people no. Don't be ashamed to put an end to something when you know that it has to do with your life. It's only one life. You see, it's not everyone that will get opportunity to get justice. And even justice is good, but don't even be in that pathway that people will now be seeking for justice for you. No, be alive. Be healthy. Better. Don't allow them. It could be a little thing as making sure you are not leaving your drinks with your friends. Maybe this word that I've said will save you. Leaving your drinks with your friend or even girlfriend that you know you're already having issues bordering on cheating. Don't put your food or eat, or you have to guard yourself. This world is dangerous. Don't say she can't do it. It's because we are just having issues. This girl, she likes men. No! Don't. Once you realize that someone is showing signs of being your enemy, you have to begin to think of everything. Guard yourself. Protect yourself. But like in this world that we are in, justice for Mohbad.